Gbogbo ẹ̀yin married men tí wọ́n ń fi igi gbá lórí inú ilé tẹ́ ẹ̀ ń fẹ́ ẹni tó máa múnú yín dùn ta. Ẹ kọ́kọ́ lọ tó lé yín. Ọ̀pọ̀lọpọ̀ yín ni ìyàwó yín ti track phone yín. Mo ti sọ fún yín pé ẹni tó bá ń ṣerú nǹkan báyẹn, fóònù tó bá fi ń pe àlè, wọn kì í mú wọlé. Tó bá ní mọ́tò, wàá tọ́jú ẹ̀ sínú mọ́tò. Wàá ti mọ time. Tó bá jẹ́ the type tí ó yẹ pé o máa ń wọlé late, nítorí bóyá tó bá wọlé kí wàhálà má bàa ṣẹlẹ̀, torí ìyàwó ò fi ẹ́ lọ́kàn balẹ̀, ìyàwó ń gbẹ̀mí ẹ̀ gbóná. Àwọn ẹlòmíì wà tó yẹ pé ó dìgbà tí ìyàwó bá ti sùn kó tó wọlé. Ìwọ tó bá find ara ẹ nínú shoe yẹn tó yẹ pé ó dìgbà tí ìyàwó bá sùn kó tó wọlé kọ́kàn ẹ tó balẹ̀, jókòó sínú mọ́tò. Tó bá ti dé níta, kó sọ, kó máa sọ̀rọ̀ ẹ, máa bá olólùfẹ́ tó ń mú ẹ nínú ẹ̀ dùn, máa bá ṣeré nínú mọ́tò. Tó bá dẹ̀ ti sọ̀rọ̀ tán, pa fóònù kó jù sábẹ́ seat nínú mọ́tò, má mú wọlé. Torí ọ̀pọ̀lọpọ̀ yín ní ìyàwó yín track àwọn nǹkan tó ń jẹ́ káwọn obìnrin yẹn sá, ìyàwó yín track fóònù yín. Tó bá ti wá track, àwọn á lọ máa threaten àwọn tó ń mú yín inú yín dùn níta. Fóònù tó bá fi ń bá ẹni tó múnú èèyàn dùn níta, wọn ò kí ń mú wọlé. Mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ yín, ẹ máa ń sá láti wọlé, ẹ máa ń fẹ́ kí ìyàwó ti sùn, kí everything ti sùn, kó ti dákẹ́ kẹ́ tó wọlé. Tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, máa pa fóònù yẹn, lọ wá fóònù, separate phone, kó pa kó tó wọlé. Mo ní àwọn ọkùnrin tó jẹ́ 60, 72 nílùú yìí tí wọ́n ń wá obìnrin. Mo ní ọkùnrin tó jẹ́ 45, ó wà Naija, ṣùgbọ́n ó máa ń wọ bí ó máa ibi báyìí, ọmọ bíbáyìí ni, ibi báyìí ló bí gbogbo àwọn ọmọ ẹ̀ sí, ó máa ń wọlé, ó máa ń jáde. Mo dẹ̀ ní àwọn, mo ní, mò ń wá ọkùnrin ní Maryland bí i 54 and above. Mò ń wá ọkùnrin ní Texas, mò ń wá obìnrin ní Indianapolis. Ẹ̀yin tẹ́ mọ̀ pé fẹ́ ṣòwò àlè, ẹ ní láti lẹ́ní. Ẹni tẹ́ dẹ̀ máa ní ni wípé ẹ ní láti gbọ́n nínú kẹ́ ẹ gbọ́n níta. Ẹ lọ wá separate phone fún àwọn tó ń múnú yín dùn. Tẹ́ bá ti fẹ́ wọnú ilé, ẹ pa kẹ́ jù sábẹ́ seat mọ́tò nínú mọ́tò yín. Ẹ má mú wọlé. Téèyàn bá máa bá èṣù jẹun, èèyàn máa ń jẹ́ kí ṣíbí ẹ̀ gùn ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyàwó yín ti track phone yín, wọ́n dẹ̀ ń pe àlè. Ẹ dẹ̀ mọ̀ pé kò ń ṣe gbogbo wọn ló lọ́kàn. Wọ́n bá ti pe àwọn àlè yẹn, àwọn náà ṣe bí ọ̀dẹ̀, wọn á jọ̀wọ́ ẹ̀ lẹ̀. Àwọn obìnrin tó dẹ̀ ń pa àwọn àlè tó ń track phone yìí, kì í ṣe pé wọ́n nífẹ̀ẹ́ yín o. Wọ́n fẹ́ ba relationship yẹn jẹ́, kán lè jẹ́ kí inú yín má dùn, torí wọ́n ti rí pé ayọ̀ ti wọnú ọkàn yín bẹ́ẹ̀ ṣe ń ṣe. Kì í ṣe pé wọ́n nífẹ̀ẹ́ yín, wọn ò nífẹ̀ẹ́ yín. Tó bá ti jẹ́ bẹ́ẹ̀ ni, wọn ò mú fóònù àlè wọlé. Lọ wá separate phone. Ṣé wá rí fóònù ẹ gangan? Jù sílẹ̀ kó tiẹ̀ jẹ́ kó máa wò ó. But fóònù tí idán wà lórí ẹ̀, má mú wọlé. Fi sábẹ́, fi máa jẹ́ kó jẹ́ pé ìwọ àti alálè yín, ó lè sọ fóònù kan, kó sọ fóònù náà ní amúlùúdùn or amúnú ẹni dùn, àbí apàrònú ẹni rẹ́. O lè name fóònù kan bẹ́ẹ̀. Tẹ́ pé gbogbo relationship tó bá ní tó múnú ẹ dùn kó wà lórí fóònù yẹn. Tó bá ti fẹ́ wọlé, kó pa, kó fi sábẹ́ seat. Tó bá jẹ́ pé ẹni tó ń bá sọ̀rọ̀ títí dé late ni, á ṣáà ní time tó fẹ́ lọ sùn. Time tó bá ti fẹ́ wọlé, kà sí pé ó fẹ́ lọ sùn. Pa fóònù kó fi sábẹ́ seat. Àwọn ìyàwó yín ń track yín. Wọn ò dẹ̀ track yín torí pé wọ́n love yín. Wọ́n ń track yín torí pé kán ba lè mọ source of ayọ̀ yín, kán lè bàjẹ́ ni. Kẹ́ tó padà sẹ́sẹ̀ àárọ̀. Diaspora matchmaking. Ẹ pè mí, I mean, ẹ WhatsApp mi sórí +447404851234. Mo ní 72-year-old man níbí báyìí. Mo ní 60-year-old ní America, ní ṣé Texas ní àbí New Jersey. Mo ní ní Chicago. Mo ní obìnrin 53 ní Maryland. Ìwọ tó bá ní interest, 54 and above. Mo ní ní Canada, ní Nova Scotia. Mo ní ní Montreal, ọkùnrin ní Montreal. Àbí Montreal, àbí Montreal, àbí kí ni wọ́n ti ń sọ? So, mo ní obìnrin, ọkùnrin nílùú yìí. Mo ní obìnrin ní America 70 tí wọ́n fẹ́ relationship. Àwọn yẹn 70 yẹn, wọn ò mind any ìlú, bóyá London àbí Nigeria, but tó ṣáà dúró dédé, tó dẹ̀ ṣe wò, torí obìnrin yẹn cute gan, she's 70. Mo dẹ̀ lọ́kùnrin 72 nílùú yìí, mo ní 60 nílùú yìí, mo ní obìnrin 53 ní Maryland, mo ní wọn káàkiri, káàkiri, káàkiri bẹ́ẹ̀ yẹn. Tó bá ní interest, jọ̀ọ́ WhatsApp mi sórí +447404851234. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkọ tó wà nílé nínú wọn ò dùn. Obìnrin inú ilé wọn ti bà wọ́n láyé jẹ́. Ẹ lè sọ pé ẹ date wọn. Ẹ ṣàánú ajé, ẹ ṣàánú ìyá wọn. Ẹ̀yin ọkùnrin náà tẹ fẹ́ date, ẹ try láti mọ bẹ́ ṣe máa manage ara yín. Àwọn ìyàwó yín track phone yín.
Ṣé ti yé yín? The number to call is +44 7404851234.